Ẹ̀tútọ́ ẹ̀, àwa ológun kò ní í gbàjọba ní Nàìjíríà, ọ̀gá sọ́jà ló sọ bẹ́ẹ̀. Àfàìmọ̀ ni èròǹgbà àwọn èèyàn orílẹ̀-èdè yìí kan tí wọ́n ń gbé ipò yí ẹnu pé àwọn ológun sì máa gbàjọba Nàìjíríà nígbẹ̀yìn ni, pẹ̀lú bí ìlú ṣe le koko tí ọ̀wọ́ngógó ọjà sì ń hàn wọ́n léèmọ̀ yìí kò ní í já sí pàbó, pẹ̀lú bí àwọn aláṣẹ iléeṣẹ́ ológun ilé wa ṣe tún fìdí ẹ̀ múlẹ̀ pé digbí làwọn faramọ́ ìjọba democracy tó wà lóde yìí. Wọ́n ní gbogbo awuyewuye tó ń lọ lórí ayélujára níbi táwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí ṣíṣeéṣe kí sọ́jà gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú, ẹni retí àti sun akàn lọ̀rọ̀ ọ̀hún yóò wulẹ̀ pẹ́ létí omi lásán ni. Ọ̀gágun àgbà fún àwọn ọmọ ogun orí ilẹ̀ lórílẹ̀‐èdè yìí, Chief of Army Staff Lieutenant General Taoreed Lágbájá ló kan ọ̀rọ̀ yìí níṣó lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kẹta yìí níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan tí wọ́n ṣe fáwọn ọmọ ogun ilẹ̀ wa nílùú Àbújá. Ṣé lóṣù díẹ̀ sẹ́yìn làwọn sọ́jà gbàjọba láwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà kan bíi Burkina Faso, Mali àti Niger tó jẹ́ aláàlà pẹ̀lú Nàìjíríà, tí wọ́n sì dojú ètò òṣèlú dé láwọn orílẹ̀-èdè ọ̀hún, wọ́n lé àwọn olóṣèlú kúrò nípò. Èyí wà lára àpẹẹrẹ tó mú káwọn kan máa tọ́ka sí i pé pẹ̀lú bí ìnira, ìpọ́njú, ebi, ọ̀wọ́ngógó ọjà àti ètò ààbò tí kò péye ṣe gbòde lórílẹ̀-èdè yìí, ó ṣeé ṣe káwọn ológun gbàjọba náà. Àmọ́ nígbà tó ń kó èròǹgbà ọ̀hún dànù, ọ̀gágun Lágbájá ní, ẹ jẹ́ kí n lo àǹfààní yìí láti sọ ọ́ lásọtúnsọ lẹ́ẹ̀kan sí i pé àwa ológun Nàìjíríà, pàápàá jùlọ àwa sọ́jà, ti gbà láti faramọ́ ètò ìjọba àwa ara wa torí ètò ìṣàkóso tá a yàn láàyò nìyẹn. Torí ẹ̀, apá kan ètò ìjọba olóṣèlú yìí ni wá, a ò sì ní lọ́kàn rárá láti dojú ẹ̀ bolẹ̀. Iléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà kò ní yé dáàbò bo òfin ilẹ̀ wa, ìyẹn constitution, a ò sì ní fọwọ́rọ́ dànù fún ìdí èyíkéyìí. Ojúṣe àwọn olórí táráàlú dìbò yàn ni láti darí ìlú, kí wọ́n ṣètò ìlú, kí wọ́n sì ṣèjọba tó mọ́yán lórí. Ojúṣe àwa ológun yàtọ̀, kò sì rújú nínú ìwé òfin ilẹ̀ wa. Àwa sọ́jà kò ní kẹ̀rẹ̀ nínú ojúṣe tó bófin mu tó sì tọ̀nà fún wa láti ṣe, bẹ́ẹ̀ la ò ní yẹsẹ̀ lẹ́nu iṣẹ́ wa gẹ́gẹ́ bí jagunjagun, gẹ́gẹ́ bó ṣe wí. Ẹ ó rántí pé láàárín ọdún 3 sẹ́yìn, ó kéré tán orílẹ̀-èdè 6 nílẹ̀ Áfíríkà làwọn sọ́jà ti fipá gbàjọba níbẹ̀. Àwọn orílẹ̀-èdè ọ̀hún ní Mali, Burkina Faso, Chad, Sudan, Gabon àti orílẹ̀-èdè olómìnira Niger. Bákan náà làwọn ológun fẹ́ gbàjọba lórílẹ̀-èdè Guinea-Bissau lọ́dún 2022, àmọ́ wọn ò ṣàṣeyọrí rẹ̀ tí àkàrà ìdìtẹ̀gbàjọba náà fi tú sépo. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.